Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ìyàwó Muyideen ti fẹ́ file fún divorce?
Àfẹ́sọ́nà wo ló ní? Ìwọ ní àfẹ́sọ́nà, kò ní dáa fún ẹ. Obìnrin wo ló fẹ́ fẹ́? Ìwọ láfẹ́sọ́nà Muyideen, orí ẹ̀ ti yí, òpùrọ̀ òṣì ló ti ba tiẹ̀ jẹ́.
Ah, hey, ọ̀rọ̀ yìí ti wá gbẹnu tán gidi báyìí o. Wọ́n ní mọ́ṣáláṣí àáfàá Jígínní tí Muyideen lọ ń sìn, ó yẹ kán ti bá ríyàwó ẹlẹ́yà kan bẹ̀ tá a fi ṣaya. Hey, ẹ̀yin èèyàn, ṣé báyìí, ṣé Muyideen ló fẹ́ kọ́ ìyàwó ẹ̀ ni àbí ìyàwó ẹ̀ ló fẹ́ file fún divorce? Hey, báwo lọ̀rọ̀ yìí ṣe ń jẹ́ gangan? Ẹ ṣáà jẹ́ ká gbọ́ voice note yìí ká jọ find out nínú ẹ̀.
Bóyá àwọn tó wà mosque
Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó tó wọ́n yí ká. Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó tó.
bóyá àwọn tó wà ní Mosque Ajígini ló yí ká àwọn obìnrin tó wà ń bẹ̀, bóyá àwọn ni àwọn ọmọlé.
Àwọn olóòórùn náà ni. Èló ló fẹ́ ná fáwọn yẹn? Kí ló ní lọ́wọ́?
Tó wà ń bẹ̀, àwọn náà yí káàkiri.
Idiot.
Ẹnìkan mo tiẹ̀ gbọ́ lórí show ẹnìkan tó sọ pé abẹ́ ń rún. Mo ní abẹ́ yẹn ló máa ń rún pa. Ìbọn láwọn ọmọlé kéwú tájọ ká máa kí wọ́n bọ̀dì ara wọn bẹ̀. Ìbọn wà ń bẹ̀. Tó ìka tẹ́mi ìbá sọ ni pé ẹ má jẹ́ kí obìnrin yẹn kó lọ divorce ẹ o. Ẹ jọ, ẹ jọ, ẹ mute. Ẹ má jẹ́ kó divorce ẹ. Tí divorce bá wá wá látọ̀dọ̀ Ajígini àti Muideen, wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu ni, wọ́n sọ̀rọ̀ nǹkan tó máa sọ, wọ́n sọ sí. Then Ajígini gan fúnra ẹ̀, àfáà yẹn o ló interview ẹ̀, torí kò sí lọ́ọ̀yà torí ẹ̀ lè pé àwọn nonsense questions wọn yẹn kò lè máa béèrè bẹ́ẹ̀ yẹn.
Ohun yẹn ohun yẹn tó wọn ajígini wà láì. Ohun yẹn tó wọn ajígini.
Kò tiẹ̀ kì í sí lọ́ọ̀yà tó lè máa béèrè irú question, useless questions bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ client ẹ̀, kò sí, kò sí. So ẹjọ́ kàtẹ́mi ní sọ nìyẹn, wọ́n bá fúnra ẹ̀ divorce ẹ̀ o, kò jẹ́ kí divorce wá látọ̀dọ̀ Muyideen.
Mi ò advice ìyàwó ẹ̀ kó tẹ̀lé o. Èmi mọ̀ pé Ọlọ́run á rán olóore sí ìyàwó ẹ̀. Kán tiẹ̀ mú kúrò Nàìjíríà ló wu èmi, kójú kí ojú ọjẹ́ kó dá, kó mú kúrò Nàìjíríà fún kó wá máa ṣòṣe ẹ̀ kiri. Àwọn ọ̀rọ̀ wọn bó ṣe ń ba lọ yìí, tí ò bá tètè padà lórí ọ̀rọ̀ yìí, tán bá fi lè bá gbé dé ọ̀rọ̀ kóòtù, gbogbo wọn pátá náà máa jẹ̀bi bọ̀, àti ajígini àtàjẹwọ̀gà ajígini wọ̀jà, gbogbo wọn pátá náà máa jẹ̀bi bọ̀. So tèmi rí nìyẹn o. Aláìmoore ẹ̀dá ni. Nítorí ìdí èyí, kíyàwó ẹ̀ má padà sọ́dọ̀ ẹ̀ ò, èmi ò tiẹ̀ fara mọ́. Tó bá máa pínyà kan pínyà, ṣùgbọ́n kíyàwó ẹ̀ má dá ìfọ̀ọ̀sì ẹ̀, ṣùgbọ́n kó má ṣe títí ẹ̀ mọ́, kó má fúnra ẹ̀ lọ sọ pé òun ò ṣe mọ́, ṣùgbọ́n kó má ṣe títí ẹ̀, kó má tẹ̀.
Ìyàwó Muyideen, ẹ wà lórí program jẹ́ yín náà ń gbọ́.
Nínú ìrìnàjò Muyideen àti ìyàwó ẹ̀ yìí, àwọn obìnrin ẹgbẹ́ wa gan jáde tí wọ́n ń sọ wípé òrógùn ológun tẹ̀bìtì àyàtì ni òun ni ìyàwó ẹ̀, ipò yẹ kó tẹ̀lé lọ ni, pé ṣèbí for better for worse ni. Ẹ dákun, tí wọ́n bá sọ pé nǹkan for better for worse, gbogbo wa náà la lajú wa tá a rí ńgbà tí Oríyọmí dé, tí wọ́n gba document, tí wọ́n dẹ̀ sign, tí wọ́n gbélé lọ́wọ́. Níwọ̀n ìgbà tí wọ́n ti lé wa, ẹ má jẹ́ kí n tàn yín, obìnrin lèmi náà. Ìgbà tí wọ́n ti lè lé wa yẹn, tó dẹ̀ ti gbé document wálé wa lọ́wọ́, tọkọ mi dẹ̀ takú pé òun lọ, ń lè tẹ̀lé lọ. Nǹkan yìí kẹ̀dẹ̀rẹ̀ ó hàn sí afẹ́fẹ́. Obìnrin yìí tún ó kúnlẹ̀, ó lóun ò fẹ́ kọ́kọ́ òun lọ. Ó ní bàbá Oríyọmí, òun fẹ́ kẹ́ ẹ bá wa settle ẹ̀, ipe torí tọkọ mi bá tún lọ, yóò tún lọ padà sí ẹsẹ̀ àárọ̀ ni. Ṣùgbọ́n torí pé ìta ti wà lójú eléyín wá wọn yìí, wípé òun ṣàfẹ́ lọ, òun ṣàfẹ́ lọ, ìta ti ń pè é. Ṣèdí ó sọ̀rọ̀ níbì kan, ó ní gbogbo owó tí wọ́n dá fóun, ó ní account Àgbàlá ló wà. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ ti wà níjọ́ tẹ́ ẹ ti mọ Àgbàlá Gabriel, ẹ dákun, àwọn òbí mi àti àwọn bàbá mi, gbogbo àwọn tí Àgbàlá Gabriel ràn lọ́wọ́, ẹ dákun, ta lẹ rí i pé account wọn ni wọ́n sanwó sí?
Kò sí.
Influence Àgbàlá Gabriel ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń rí àánú gbà. Àánú tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́, òun ló mà wà lórí ayé ọmọkùnrin yẹn. Òun ló fi dàbí pé kó tó gbé àwọn èèyàn sórí afẹ́fẹ́, àwọn èèyàn ó ti máa dà. Tí toilet tó ń sọ yìí, gbogbo ala wà lórí afẹ́fẹ́ tá a dẹ̀ rí. Kì í ṣe pé Àgbàlá ló dídì sọ pé Muyideen o, máa fọ toilet mi àbí máa clean ọ́fíìsì. Ibi tí ó ti fẹ́ bẹ̀rẹ̀ ogun sínú ayé ara rẹ̀ ni mi ní sọ pé ayé Àgbàlá Gabriel. Ìwọ fúnra rẹ ló fọrántí ara ẹ ipò fẹ́ máa ṣe é. Ìwọ tó gba ayé ń gba ẹyí tó ò tí ì ṣe, tó gba ayé rẹ ò tí ì ṣe. Ṣe bóun ló rí gẹ̀ yẹn? Ta ló bá rí? Ta ló bá rí? Olójú wo kòkò elétí nànànà bí ehoro inú igbó. Ta ló bá rí? Wọn ní Àgbàlá Gabriel ló fẹ́ fún. Àgbàlá Gabriel kọ́ ló fẹ́ fún o. Ó sọ, ó lóun á ta Àgbàlá Gabriel ní ìjọ tí wọ́n rí wèrè ẹ̀ náà tó wà lórí kinní.
Ìwọ tí wọ́n mú nínú kọ́tà, tí wọ́n mú nínú ẹ̀rọ̀fọ̀, òun á rò pé bóyá o máa lẹ́nu. Ẹ rí gẹ̀ yẹn náà, ó ní wọ́n gba ṣọ́ọ̀bù, wọ́n gba gbogbo nǹkan. Ìwọ ló sọ pé o fẹ́ wọnú ayé lọ, dẹ̀ sì máa lọ́nú ayé yẹn, káwa sì máa wòran, ká wo ibi tó fẹ́ jó dé. Tí wọ́n bá jẹ́ kíkẹ́ yẹn tẹ̀lé lóòótọ́, tí kẹ́ yẹn bá wà bíi náà, kóun náà máa gbọ́. Tó o bá tẹ̀lé, ìyà tó ò jẹ́rí láyé ẹ̀, òun ló máa jẹ, torí pé ìgbà tẹ́ ẹ wà nítòsí àgbàlá, ohun tó ń fojú ẹ̀ rí gan, ìwọ gan ò lè ká. Ká wá sọ yí pé o kọjá
Ọlọ́mọ nà.
Àá, ká wá sọ pé o kọjá lọ sí àyè ẹ̀. Ṣó o rí àwọn géńdé ọkùnrin, àwọn àbúrò ẹ̀ yẹn, àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, ìyá tí wọ́n nínà tí wọ́n á fi nà ẹ́, tó bá wà bí kò máa gbọ́ ẹni tí wọ́n fojú ẹ̀ rí gan, wọ̀ láìtẹ̀láì ó máa yọ tòró dàbẹ́ ni pé o ṣì gbọ̀jú.
Ìyàwó Muyideen ṣe ń gbọ́. Ṣe ń gbọ́ ìtàwọn èèyàn fún yín o. Ẹ má lọ bá o.
Torí bó ṣe wà yìí báyìí, wọ́n ti yẹ kẹ̀kẹ́ ní nínà tí wọ́n máa nà ẹ́, ìyà tí wọ́n á fi jẹ́ ìwọ gan lára gan, ó máa gbàgbé orúkọ mọ́mì ẹ̀. Tí wọ́n bá béèrè kí ni surname ẹ̀, ò ní rántí. So ẹ tètè jókòó yín níwọ̀nba tí wọ́n ti lé yín nínú ilé yẹn, ẹ máa ṣe bí ọba. Mọ́ èmi náà tún sọ nǹkan lẹ́ẹ̀kan, ó ní tí kó má jáwèé fún pé tó bá ti jáwèé, tí Muyideen bá ti ṣetán láti kọ̀ yín kalẹ̀, ẹ jẹ́ kó wá jáwèé, bìkọ́ tí Muyideen kò bá jáwèé fún yín, ẹ má jẹ́ ń tàn yín, ẹni tó wà mature, tó kàwé kò lè fẹ́ yín ní situation tó wà lẹ̀, torí court wedding ni. Tí Muyideen ò bá jáwèé fún yín gan, ẹ̀yin gan kò síbi tẹ́ ẹ lè lọ, torí ẹ ti di Muyideen ti gbé embargo lẹ́yìn bẹ́ẹ̀ ṣe wà yẹn. Tí yóò bá jáwèé fún yín, ẹ lè lọ bì kan. Ìyá mi, má jẹ́ ń tàn yín o, àfi tẹ́ ẹ bá kúrò ní kinní. Ẹni tó bá mọ ẹ̀tọ́, tó mọ tí kóòtù, tó mọ law, tí ò bá ti jáwèé fún yín, àdúrà gan ni kẹ́ ẹ máa gbà kó jáwèé fún yín. Àdúrà wọn ni kẹ́ ẹ máa gbà, torí kì í tún ṣe ìran tó yẹ kẹ́ ẹ tún lọ mọ́. Ṣé nǹkan tún gbàdúrà pé kó padà wá ní ìyàwó Muyideen? Ẹ má gbàdúrà pé kó padà wá mọ́. Àdúrà tẹ́ ẹ mọ̀ fi sínú point prayer yín ni pé kó jáwèé fún yín kẹ́ ẹ lè rọ́nà
Hey, God abeg.
lọ. Ẹ ti wọnú òkùnkùn, ẹ̀yin gan ò mọ ní Ọlọ́run kó kàn gbà yín ní o.
Yorùbá ní pé ẹni tí wọ́n bá kọ́ ní olè, tó bá ja olè, olè wà lójú ẹ̀ tẹ́lẹ̀ ni. Right from the beginning ni máa yẹn ti sọ fún Àgbàlá Gabriel pé kó má lè mọ̀ pé orí òun pé ju Àgbàlá ju àánú tí ó wà lójú máa yẹn kò jẹ́ kó gún Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ wọ́n ti nà án, ẹ wo gbogbo ara ẹ ṣe rí jálajàla, ẹ wo kíníkan kíníkan.
Exactly, àfà.
Ẹni tí ó jà tó jẹ́ sẹ́ẹ̀dì pé eyín ẹ̀ yọ kò lè mọ́, wàhálà wo lẹ ti mọ̀ tó ti kọ́ sí níta? Ìgbà tó wá sí ẹ̀yìn tí ẹ̀yìn ẹ̀ wá lé tó ṣe gbogbo ẹ̀, ṣé gbogbo àwọn yẹn wá fojú wù wó bẹ́ẹ̀ gbà tẹ́ pé òun ló nà tí gbogbo ẹ̀yìn ẹ̀ fi rí báyẹn? Kò bọ́ sí pé yẹn rí bẹ́ẹ̀ yẹn ọmọ tuntun, ẹni tó yẹ pé òun àti wèrè jọ ń sùn, wọ́n jọ ń jí nítorí àwọn ẹni tó bá mọ Bódìjà dáadáa, tó mọ Ìbàdàn dáadáa, wọn pé àwọn tó ń ta chájà tó rí ibi tí Muyideen yìí àti wèrè, wọ́n jọ wà ní the same level ni, torí ibi tí alẹ́ bá lẹ́ bá Muyideen sí ló ń sùn sí.
Ẹ̀ ń dá wọn lóhùn. Ló ń sùn.
Bí Muyideen ṣe wà yẹn, ogun tó ń jà ó pọ̀. Yàtọ̀ sí pé lẹ́yìn ìgbà tí ogun ìdílé wà lára ẹ̀, òun náà tún jẹ́ ìkà ọ̀dájú. Can you just imagine kí Muyideen máa rojọ́ mọ́ olóore ẹ̀ wípé olóore bá ìyàwó ní àjọṣepọ̀?
Wàláì. Bàbá mi, ó pọ̀, ó pọ̀, ó rojọ́ yìí tó pọ̀.
Ẹ tẹ́ bá pẹ́ follow, mo follow ẹ̀ dáadáa, mo follow máa yìí dáadáa.
Tí ì bá ṣe pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́ ni, tó bá jẹ́ ẹlẹ́ran ara ni, ìhà dáríjì tí ìhìn lè dáríjì wọn.
Òun náà sọ, ó ní pé obìnrin ò lè là nílẹ̀ bá tó ń torí bọ̀. Òun tó fẹnu ara ẹ̀ sọ́ngbà tí bọ́dí ìgbà tó kọ́kọ́ pàdé ẹ̀ ọ̀fọ̀ sọ̀ now, because ó ń live a miserable life.
Mo mọ̀ pé orí ayé àtàlìkìyámọ̀ lọ́lọ́run ni Àgbàlá Gabriel ṣe fóun. Ìwọ ìwọ tàbí wèrè.
Ẹ sà, Àfà mi, àfà mi.
Ẹ dákun. Tí wọ́n bí re nígbà tó wà ní ọ̀dà bìrìjì, ṣé wọ́n bí yàrá ìyá Muyideen re kó dá obìnrin dúró tó kẹsàn pé bí ó máa tó sí ẹ̀? Ṣé wọ́n bí re?
Obìnrin tó bá fọwọ́ kan obìnrin léjìká, obìnrin yẹn máa gbá ojú ẹ̀ ṣe tì ní pé ọ̀gbẹ́ni à ìdè kí ló ṣẹlẹ̀? Kó bá fọwọ́ kan obìnrin ní èjìká, kó fọwọ́ kan léjìká pé arábìnrin ìyẹn máa kọ̀ wí, no, ẹ wo, ẹjọ́, ẹ má súnmọ́, ẹ má súnmọ́, ṣé ẹ wo lẹ fẹ́, ẹ gbà, ẹ gbà. Ó máa nà sí látọ̀kan ni abẹ́lẹ̀ dà sí pé ó máa wá gorí obìnrin.
Muyideen náà wá di ẹni tó sọ wípé kíyàwó òun máa bọ̀.
Ìyàwó òun bá ẹ mọ̀, máa yẹn sọ̀nà, ó ní pé wọ́n obìnrin.
Nígbà tó ọlọ́dà bìrìjì, ṣé wọ́n bí ẹni kó ṣe rú ẹ̀ kó dánwó ẹ̀wò pẹ̀lú obìnrin?
Sẹ́ni tẹ́tẹ́, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo ẹ kíní kẹ wọn mọ̀ kátà ń pè tẹ́tẹ́. Òun ní tẹ́tẹ́ lè ta mọ̀mọ́ ẹ̀ ní ₦500 láti play tẹ́tẹ́, torí òun pé tẹ́tẹ́ tó òun fẹ́ play yìí, ah, ó dẹ̀ lè wá o, tí má ta mọ́ ẹ̀mí, tí má ta fún wọn, tí má ta wọn ní ₦500, tí má gbé game yìí sóò mà wá, tí má jẹ game yìí, tí má jẹ nígbà bíi 100,000, má lọ ra mọ́ ẹ̀mí padà.
So yóò ta mọ́mí ẹ̀yẹn 500, yóò lọ fi play tẹ́tẹ́ yẹn.
Afáàyà.
Géèmù ò ní wá, màmá ẹ̀ náà dẹ̀ ti lọ náà nìyẹn. Bí onítẹ́tẹ́ ṣe máa ń ronú nìyẹn.
Olórí burúkú, ó dẹ̀ ń tẹnumọ́ ní gbogbo gbà ẹ, ẹ̀mí òun sèfù, ẹ̀mí òun sèfù, ẹ̀mí òun fún kò sèfù. Ṣé wọn nìkan ló ń gbé bẹ́ẹ̀ ni? Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, Muyideen, ó dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán ẹ̀. Ó dẹ̀ ń parọ́ mọ́ pásítọ̀ yẹn ní gbogbo ní gbogbo ní gbogbo. Olórí burúkú ni ẹni. Ṣé dandan kó sọ̀rọ̀ pásítọ̀ yẹn ni? Ṣebí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ló fẹ́ sọ? Sọ̀rọ̀ ìyàwó ẹ̀ náà. Èwo ni pásítọ̀ yẹn tó tún mú ma pé ṣé ìyá àbíjọba aráyé lè kò gbé bẹ́ẹ̀ ni? Ṣé wọn nìkan ló ń gbé bẹ́ẹ̀ ni? Ní bàdá bá gbanusọ yẹn kọ́, olórí burúkú.
Kò possible kéèyàn ríbi tí ẹ̀mí èèyàn ò ti sè, kéèyàn tó sọ pé òun tó fẹ́ máa gbé ibẹ̀.
Orí ẹ̀ ti dàrú, Muyideen, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú pẹ̀lú statement tó sọ yẹn. Ìwọ nìkan ló ń gbé bẹ́ẹ̀, ìwọ nìkan lẹ̀ ní òṣèwù. Muyideen, irọ́ ti ba tiẹ̀ jẹ́. Àfẹ́sọ́nà wo ló ní? Ìwọ ní àfẹ́sọ́nà, kò ní dáa fún ẹ. Obìnrin wo ló fẹ́ fẹ́? Ìwọ láfẹ́sọ́nà, Muyideen, orí ẹ̀ ti yí, òpùrọ̀ òṣì, irọ́ ti ba tiẹ̀ jẹ́.
Àgbàlá Gabriel jẹ́ kó yé mi wípé tí mo bá ṣe tán láti fẹ́ yàwó, wípé inú ṣọ́ọ̀ṣì òun náà ni mo ti gbọ́dọ̀ mú ìyàwó tí mo bá máa fẹ́.
Muyideen, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run ọ̀. Muyideen, bó ṣe ń parọ́ mọ́ pásítọ̀ yìí, olórí burúkú ni ẹ o, olórí burúkú ni ẹ, Muyideen o.
Ó ga o. Ṣé Muyideen òde ní wá bó ṣe máa sort gbogbo wàhálà tó dá kalẹ̀, gbogbo àṣìṣe tó ṣe sọ́dọ̀ Pastor Gabriel, kó wá bó ṣe máa sort ẹ̀ out báyìí ẹ́n? Gbogbo ọ̀rọ̀ tó ń pa kákàkiri yóò má lè help ẹ̀. Àbí ṣó dìgbà tán bá fi ọlọ́pàá arrest ẹ̀ kójú òun àti àwọn àáfàá tó ń tì lẹ́yìn, kójú wọn tó wá sílẹ̀ ẹ́? And better still, ó better káwọn àáfàá jígí nìkan bá wẹ́lẹ́yà kan nínú mọ́ṣáláṣí o kó fẹ́ ẹ́. Kí ni opinion ti yín? Ẹ máa bá mi fi sí comment, and please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.